Kilarigbo Live TV.
Gbajúmọ̀ òṣèré Kẹ́mi Kórèdé kọ ọ̀rọ̀ ìdúpẹ́ sí àwọn olólùfẹ́ àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí ó yẹ́ sí níbi ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tí ó wáyé ní ọjọ́ 17 oṣù keje ọdún 2022. Nínú ìfiléde rẹ̀, ọmọbìnrin náà ní òun ò tiẹ̀ mọ ibi tí òun ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ bí òun ṣe mọ̀ọ́rẹ́ tó. Ó ní omi ló ń jábọ́ lójú òun ní gbogbo ìgbà tí òun bá gbìyànjú àti kọ ọ̀rọ̀ ìdúpẹ́. Ọmọbìnrin náà sọ ọ́ di mímọ̀ pé ó dá òun lójú pé Ọlọ́run nífẹ̀ẹ́ òun yàtọ̀. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀ lórí ayé òun. Ó nítorí tí kì í bá ṣe Ọlọ́run ni kò sí ẹni tí ó lè mọ òun, rí òun tàbí gbọ́ ohùn òun. Ó lóun dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn fún ìfẹ́ tí wọ́n fi hàn sí òun, fún àtìlẹ́yìn wọn níbi ẹ̀bùn, owó àti àwọn ọ̀rọ̀ ìwúrí. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n yẹ ayẹyẹ náà sí. Ó wáá ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún àwọn akẹgbẹ́ àti àwọn olólùfẹ́ rẹ̀. Ọjọ́ Àìkú tí ó kọjá yìí ni ọmọbìnrin náà ṣe ayẹyẹ ọjọ́ ìbí tí àwọn èèyàn bíi Pasuma, Fathia, Lọlá Ìdíjẹ, Regina Chukwu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sì yẹ ọmọbìnrin náà sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ná lówó lójú agbo.
Ó ṣe bàbá tó ní àlejò bàbá láti ìpàtì wọ́n ṣe mọ́ bí. Èèyàn bàbá mi ìgbàgbọ́ bàbá àbáyé ìyàwó tó ṣe wá. Aláṣẹ kó wá kẹ́tì ìgbọ̀nsẹ̀ wọ́n ṣe mọ́ bí. Ìṣẹ́ra máa pìtì wá. Ìṣẹ́ra máa pìtì wá. Àṣà ìṣẹ́ra máa pìtì. Ìṣẹ́ra máa pìtì. Ìṣẹ́ra máa pìtì wá. Ìṣẹ́ra máa pìtì wá. Ó ṣe wọ́n fi náà bàbá ìwà ìwé. Ẹ̀kọ́ àdúrà nìkan ní àgbọ̀n ẹgbẹ́ ní akíkọ̀ọ́ ilé iṣẹ́. Ìlà ọ̀rọ̀ máa ń fi bàbá aláfin ìfàtú ilẹ̀ bàbá àtàlíjì o. Èèyàn aláfin ní ìwé o, ó ṣe wọ́n fi náà bò. Ìyàtọ̀ máa ń bí ìpàdé ọ̀rọ̀ lára náà lè o. Èèyàn tó yà lẹ́wà lẹ́wà tó. Ẹ̀yin ìjọba àṣọ, ọ̀rẹ́ ẹ̀dẹ́gà nínú ẹ̀rọ.
Kò sọ́wọ́ náà, ọmọ yàrá alágbó, kò sọ́wọ́ náà, babaláwo, gbogbo ti fi ọ, gbogbo alágbára mi, àjọ àwọn ṣúgà, àjọ àwọn ìwọ̀n àwọn. Olówó kẹ́mi ẹ̀kọ́ òde, ẹgbẹ́ oríire tàbí sàkè olúwo jáde yìí mọ́, ẹ̀gbọ́n ọgbọ́n ní pàṣẹ, ìgbẹ́ mẹ́ta àbúrò àwọn agbára ṣe. Sakiru wo màá ti jáde o. Babaláwo náà fi ojú wọn. Olùkọ́lé òru o, sàkè òru o, sàkè òru o, sàkè òru o, ọkọ̀ ọ̀sán. Sàkè òru ọkọ̀ Sandra, sàkè òru ọmọ láàrin oṣù ọkọ̀ Sandra ló mọ̀ wá. Ọkọ̀ Sandra ló mọ̀ wá. Ìkẹrẹ ìkẹrẹ náà ṣe kí ní ẹ fún ẹ. Ìkẹrẹ náà ṣe kí ní ẹ fún ẹ. Ìkẹrẹ ọmọ alágbó èèyàn máa ṣe é ṣe ìlú sákèlú ọ̀dún tó ń ṣe. Sàké ó wà òní tọ́. Ó yọ wọ́n lè jẹ ọkọ̀. Ẹ̀wọ̀n àtẹ̀jíṣẹ́ náà ẹ̀wọ̀n náà lọ́la. Òṣèlú láàyè wá. Àwọn ìjẹ̀bú láwọn àgbàgbà ọ̀gbìn lọ́la. Kẹ́mi àgbọ̀dé òun bọ̀ yẹn sórí. Olùṣubú dáràn ọ̀tá ẹ̀mí agbóyè ní àpò lágbára lọ. Ìṣèkà ìyàkóredé káyọ̀ ìyàkóredé. Mọ́lá ẹ̀dá ìyàkóredé káyọ̀ ìyàkóredé. Káyọ̀ ìyàkóredé. Wọ́n tó lè yára gbèjà sáà lójó gbèjà sáà ilé sáà lórí ilé gbèjà lórí náà.
Fi àsìkò yìí kí ẹ̀yin olólùfẹ́ mi, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, pé a kú dédé àsìkò. A wà ní òde Kẹ́mi Kórèdé Adétòrò. Èní lọ́jọ́ ìbí ẹ̀ tó ń ṣọjọ́ ìbí. Mo fi àsìkò yìí ṣe àdúrà fún Kẹ́mi Kórèdé pé aburú kéré ó tóbi kò ní tọ́ sí láéláé. Á dàgbà, á dògbò, á fọwọ́ pa á fèrè jìjọ, kò ní fọ̀pá tanlẹ̀ níbùjẹ́ bọ̀. Ìyá àti bàbá ẹ̀ náà, àwọn ẹ̀ náà á túbọ̀ dèsọ̀ fún nájà pẹ̀ pẹ́pẹ́pẹ́, á wá ṣọmọ fún wọn kalẹ̀.
Ní agbára Ọlọ́run, àpadà sí bú, àpadà sí ìgbà kò ní tọ́ sí Kẹ́mi o, lọ́lá Ànábì Muhammad. Ǹjẹ́ ẹ ti wo ètò Kí la rí gbọ́? Ẹ tí wò, ẹ miss. Ẹ wá sáré tètè kẹ́ lọ wo Kí la rí gbọ́. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ kú mọ̀ yẹrẹ kó lọ́sàn pé mi kì í ṣe ìlà tí ò lọ́mọ nù. Ẹ mọ̀ bẹ́ẹ̀ pé màmá sọ bẹ́ẹ̀, ó bá bẹ́ẹ̀. Àwọn Yorùbá ìjìnlẹ̀ akọ́nilédè ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ tẹ̀lé mi ká lọ.
Àwọn tìlú Germany lé àwọn ó ṣe lórí àwọn ọ̀rọ̀ ẹlẹ́rú. Àwọn bíi Germany lágbàdà àgbà àlàjò ní wọn. Abínú yìí náà bọ̀. Ẹ̀yà ẹ̀yà òun bá bẹ́. Ẹ̀yà sí rẹ̀. Ìṣòro yà ìyàwó. Ìjọba nínú ìlú dáadáa jẹ́ wọ́n. Ìjọba ìṣòro ọ̀rọ̀. Ẹ̀yà àkọsọ pé igi tí èwú ẹ̀. Dúró. Ọmọ ilé tí òwúlò. Ọmọ tí ó lè lọ ṣẹlẹ̀ yà. Ẹ̀yà tí a ti ọ̀rọ̀ ìgbéró bá sọ. Ọṣẹ mẹ́rin àpò òṣèlú. Ìyá àjọkẹ́ ọ̀rọ̀. Ìyá àjọkẹ́ ní ọkọ̀ ọ̀ṣọ́. Abdullahi Rasaki, aláṣẹ tó provision. Aláṣẹ tó provision mo ṣe. Aláṣẹ tó provision mo ṣe. Máa ń dọ́ta tó kólé. Àkáńtàtì tó wà mọ́. Àwọn ilé alákọ̀wé ló ti jẹ́ máa dọ́ta. Olórí àwọn ìdàjọ́kẹ́. Ìyá ìyá àkáyìn máa ń gbọ́ olóṣó. Ìlú Jámánì ló tí wọ́n. Láti Jámánì ò kálẹ̀ mọ́ṣẹ́ nìyẹn. Bàbá mi sọ, báyìí náà ní ó, báyìí náà ní gbogbo. Àbúrò sáàbì ló wà ní. Àmì báyìí náà ní gbogbo. Àmì báyìí náà ní gbogbo. Lórí olóòrùn ṣe dáhùn lọ. Ojú òrùn ṣe dáhùn lọ. Ẹ̀nà ìlànà ẹ̀gbọ́n mi ṣe. Wọ́n bá sọ káàdùn ìgbà rẹ̀. President Judah. Èèyàn tàjọjọ́ President Judah ní ọmọ ọ̀rọ̀. Bàbá mi sọ̀rọ̀ rẹ̀. Bàbá mi sọ̀rọ̀ rẹ̀. Àdúgbò àṣàbò, bàbá mi sọ̀rọ̀ rẹ̀. Yàtọ̀. Bàbá mi sọ̀rọ̀. Owó ṣe bàbá mi sọ̀rọ̀ rẹ̀. Bàbá mi sọ̀rọ̀ rẹ̀. Èèyàn bá sọ́lá. Àṣọlá bá sọ̀rọ̀ lọ́dún lọ́wọ́. Àwọn ẹgbẹ́ máa kẹta àwọn ìbàdí. Àwọn ẹgbẹ́ máa kẹta àwọn ẹgbẹ́ tó. Òun máa dàgbà máa lọ́wọ́ àjọ. Tọ́ tàbí wọ́n sọ pé ń ṣe mèrè lórí. Àṣọlá bá sọ̀rọ̀ yóò ṣe òun. Ìrọ́lẹ́ sọ̀rọ̀.
Èèyàn tó kúrò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ mi ṣe. Ilé ẹsẹ̀ lára mi. Ẹ̀ẹ́dọ́ pẹ̀lú ọ̀rọ̀ sáàmì. Gbogbo máa kẹta nínú ìjà. Ìkọ́nà ọ̀rọ̀ ní ìlànà. Olórí ọ̀rọ̀ àbí. Asọ́lá àgbẹ̀ṣọ́. Àwọn ọmọ ṣé wàá rí ìkọ́ni Asọ́lá. Gbogbo máa kẹta nínú ìjà. Ìṣọ̀lá ní ọ̀rọ̀.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.